Káalẹ́ sà o. Ẹ káalẹ́, kújọ́ mẹ́ta sà o, ẹ kúṣẹ́ o. Ọlọ́run fún yín ṣe o. Alẹ́ ilé mi náà ṣe ẹ̀ wọlé, àgbàlagbà ni mí, ọmọ mi gan mọ̀bẹ̀ tó bá mi ṣe. Ẹlẹ́sìn Omiyẹmí ni mò ń jẹ́. So ọmọ àmàmù ni mí, tàbí nílé màá nílé mùsùlùmí. Bẹ̀lẹ̀ ẹ̀sìn táwa ní tá à ń bọ nílùú ní tí mo dàgbà bá nígbà yẹn, òun ni ajé à ń pè lẹ́sọ̀, ẹ̀sọ́ Ọ̀yọ́. Ẹ̀sọ́ Ọ̀yọ́ ni wọ́n ṣe bí egúngún, ọjà jẹ́ ní jìgbìnì, àkàrà kúrú la fi máa ń bọ́ ńgbà náà. Bẹ́ẹ̀ tí ó wà dédé ní nǹkan yẹn, ọlápọ̀ wà lọ́pọlọ díẹ̀ ńgbà yẹn tá a jẹ́ bí ọmọ ọdún 7 sí 8 ṣá, ó wà lórí wa dè ní. Bẹ́ẹ̀ tí àrí nǹkan kan yẹn mọ́, wọ́n parẹ́ ńgbà tí mùsùlùmí ti á gbalẹ̀ lọ́dọ̀ wa, wọ́n parẹ́ àrí mọ́. Bẹ́ẹ̀ tí nǹkan yẹn àfẹ́ ti gbogbo wa débi pé èmi ti darúgbó kí n tó wá máa kó ajé yẹn kọ́ ọmọ mi tó máa rí ṣe ajìyà gan ní nǹkan tí wọ́n ti parun yẹn, ó fìyà jẹ èmi àti bẹ́ẹ̀ ni mo ti ṣẹ̀ wá. Wọ́n dẹ̀ sọ̀tàn bí wọ́n ṣe bí mi náà. So ọ̀rọ̀ ilé ayé yìí.
Kọ́ tì í. Ok, ó wà ń bẹ́ẹ̀, wà ń bẹ́ẹ̀ sọ.
Ọ̀rọ̀ ilé ayé yìí, ọgbọ́n lẹ̀ fún wa, wàláhì ọgbọ́n lẹ̀ fún wa. Àbúrò mi kan lọ sí Mọ́kà, ìyá wa jìyà títí. Nígbà tí lọ Mọ́kà, ó fi 10 million lọ Mọ́kà. Ìgbà tó dé ilé àtijọ́ ẹni mọ́ mi sì wá o, kíkanu wọn tó kọ́lé nílùú kó tó mú wọn sọ́dọ̀ yàrá kan náà náà lò bálabàla báyìí. Ẹ́ so wọn ò jẹ́ ká rí ọpọlọ lò. Ìgbà tó máa yí abáyàwá irú àwa yìí ni àti ní ọjọ́ orí ti ń gbèrè lọ́wọ́ wa, kò jẹ́ ká yọ́ fẹ́ gbẹ̀sìn yẹn máa lọ́ mọ́ ní omi tá a fèsì yẹn. Àfàwọn ọmọdé wa la fi ń dọ́gbọ́n jẹun. Bẹ́ẹ̀ tí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ajé yẹn, bí mo ṣe ń gbàdúrà nídìí ẹ̀ tí mo yà fúnra mi ni mi ò ti bẹ́ẹ̀ yàn. Mo dẹ̀ ń gbàdúrà fún ọmọ mi, mo dẹ̀ ń rí parí látìgbà náà. Ìgbà tí mò ń kírun yẹn, mo ń fi mí lọ́sẹ̀ kiri ní ìwé mi gan wọn jẹ́ mọ́ ọmọ kan wọn kàn ṣe mí dáadáa kiri gbogbo ìgbà yẹn. So gbogbo ọ̀pọ̀lọpọ̀ wa ti sọnù gínigínà. Àfẹnitọ́pọ̀lọ́ ẹ̀ bá dàrú ní gbogbo tẹ́ ń sọ yóò ní máa yé. Kódò yé ó yé mi kọjá pé àìkàwé àìlówó lọ́gidi ní ìbá, kódà mo fẹ́ lè wá nǹkan débi pé tí n bá lágbára kan tí mo lè ṣe tí gbogbo Nàìjíríà ò fi gbọ́ ni wà láì bá ṣe, torí ọ̀dà pẹ̀lú mi gan ponú tó tún máa béèrè kwẹ̀sán wèrè. Ìsìnà gidi ní nílẹ̀ olórí adúláwọ̀, ìsìnà gidi ní. Èmi gan trust ẹ̀, mo trust ẹ̀, mo ti ń sọ fún ọmọ mi gan, èmi ti ń gba tèmi àṣemọ́. So Ọlọ́run fún yín ṣe o. Ọlọ́run fún yín ṣe, ẹ̀mí gbígbà àtàlàáfíà lẹ́ẹ̀fi máa ṣe, ẹni dààmú, ẹni sọnù nú ayé, ẹni gbọ́mọ gbìn ayé òní fẹ́ lójú ní òní fẹ́ lójú òde, ẹni ṣàìsàn, ẹni dẹ́ni àgbékiri. Ọlọ́run ó fún yín ṣe. Ọlọ́run tó rí wa táàrí yóò fún yín ṣe. Bó ṣe máa rí nìyẹn o. Lọ́lá afá alágbàwí wa á ṣe o.
Ìyá wa, ṣe rí, inú mi dùn gan pé ẹ tiẹ̀ tètè get, bó tilẹ̀ jẹ́ pé ó ṣe díẹ̀ náà kẹ́ tó mọ̀. Òun ló máa ń ṣe ń ya èmi náà lẹ́nu wípé tá a bá ṣàlàyé nǹkan fàgbàlagbà ńgbà míì, àgbàlagbà yẹn nǹkan yẹn dẹ̀ máa tètè yé.
Ah, ó ti díẹ̀.
Àwa ṣàlàyé fún àwọn ọ̀dọ́ tó sì sangun, ọpọlọ wọn kò wá ní gbé gbogbo nǹkan tá à ń sọ. Ṣe rí ẹ̀sìn yẹn, olórí burúkú ni wọ́n wá fi sọ wá di olòṣì nílẹ̀ Yorùbá ni wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ wa pátápátá. Àwa máa tààrà kàkiri ilé ayé.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ gbólóhùn kan tẹ́ tó fi kọ́.
Nǹkan tó wá sọ wá dà nìyẹn.
Ẹ jọ̀ọ́ bàbá mi, mo fẹ́ sọ gbólóhùn kan tẹ́ tó fi kọ́ ọ̀rọ̀ mi yẹn. Àbúrò mi kan, wọ́n sọ lóko, wọ́n sọ ní Muideen. Ṣàdédé mo rí tí wọ́n dá ń pè é ẹranko ni Muideen yẹn, kó lọ pẹran, kó ṣe ń jí sún náà. Ẹ wo orú gbogbo nǹkan bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀ ní dààmú. Mo tún rántí nǹkan yẹn ni. Ẹ jọ̀ọ́, mo ń gbádùn fáìsì yín o.
Alright, bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn. Àwọn orúkọ tí wọ́n ń fún wa, àwọn orúkọ àwọn olórí burúkú, bíi kán ṣáà máa sọ, kán máa sọ̀yàn lókúta, kán máa sọ̀yàn níbànújẹ́, kán máa sọ̀yàn lórúkọ òfò. Àwọn orúkọ tí wọ́n ń sọ wá nìyẹn. Wọ́n forúkọ yẹn, wọ́n fi ń pa kádàrá wa dà sáìdá, kán lè bá àráyè gbalẹ̀ wa. Ṣe rẹ́sìn yẹn, ẹ̀sìn fún àwọn olórí burúkú gbáà ni. Àwọn tó bá rí èèyàn tó lẹ̀ mí máa sọ pé báwo ni wọ́n ṣe máa wà nílẹ̀ Yorùbá tó máa rí mùsùlùmí, ó àwọn ọ̀tá ẹ̀ làwọn ẹni yìí ni Fúlàní ni wọ́n, ẹ̀sìn Fúlàní ni wọ́n wá fi gba gbogbo tọwọ́ wa, kán sọ wá sí kòròfo, kán gbalẹ̀ wa, kán dẹ̀ pa wá ń pakúpa. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Gbogbo yìí pé ẹ téèyàn kan bá ṣe ó máa wọná, ó máa wà àlùjọ náà.
Ọlọ́run kọ ayọ̀, Ọlọ́run kò tì.
Ìyá wa, kò sí náà kankan bí kankan, kò sí àlùjọ náà kan. Irọ́ ni gbogbo ẹ̀. Nǹkan téèyàn bá ṣe ló máa gbà.
Ó sú wa o.
Irọ́ ni gbogbo ẹ̀.
Wàláyé, ayé ni mo ti ń rí pa mo rápẹ́rẹ́ àìmọye tí mo ti rí tí wọ́n ti gbẹ̀san láyé náà tó náà bàbá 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 mi gan.
Tá a ti rí pé ẹ̀sán gan lọ́nà ayé lọ́lọ́run ti dá sẹ̀ríà fún wọn. Kí wàá ní ọ̀run tó fi ń halẹ̀ mọ́ wa tó tiẹ̀ jà mọ́ ilé ayé lò rárá?
Ayé ni ayé Ayé lẹ̀sìn wa.
Àóṣù àkọlọ́ ń fún yín ṣe o.
Béèyàn ò jẹ́ kó tó lọ, á padà wá báyìí, á jẹ́ ilé ayé tó ti dẹ́ṣẹ̀ yẹn náà ló máa ti jẹ́.
Wàláyì.
So, bó ṣe rí gẹ́lẹ́, irú wàhálà ìtẹ́ ń ṣe yẹn sì mọ̀ pé ẹ̀sìn yẹn ó ti wọra ni. Ẹ get?
Ẹ mọ̀ pé ó ti mọ́ra ni ńgbà tó ti bí sínú ẹ̀, èmi náà mọ̀ mọ̀.
Ó ti mọ́ra. Nǹkan tó ń ṣe nìyẹn, wọ́n fẹ́ Ìyá wa, nǹkan tó fẹ́ ṣe náà nìyẹn, kán gba èdè wa, kán substitute ẹ̀, kí wọ́n pààrọ̀ ẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá.
Ẹ mọ̀ ọlọ́mọ yọ́lẹ́mi wa ni. Wàláyì, wọ́n ti jẹ́ kọ́wọ́ yẹn lọ́pọlọ ọlá pàwọ́ àtúnjára gbà padà ni.
Ẹ imagine.
Ó ti wọ́ ọpọlọ èèyàn.
Àgbàlagbà ló jára wọn gbà yìí o. Ká wá sọ ìwọ ọmọ kékeré tó wá kọ̀ tó jà.
Ìgbà míì gan máa sáré
Ẹni tí ò bá ti jáfẹ́ nínú 2026 yìí, ẹ̀yin èèyàn wa, Fúlàní ni ẹ̀sìn Fúlàní tó bá by 2030, gbogbo àwọn mùsùlùmí tẹ́ bá ti rí lórí ilẹ̀, ẹgbà ni ìlú àlùbami ni, torí àwọn olórí burúkú tó fẹ́ wá bayé wa jẹ́ nìyẹn.
Agbára Ọlọ́run.
Ẹ̀yin èèyàn wa, ẹ ti rí báyìí, ẹ ti ẹ̀kọ́ ti fojú múmu wọn báyìí pé àwọn mùsùlùmí wọ́n fẹ́ bayé wa jẹ́, ní fẹ́ gbalẹ̀ wa.
Bọ́lá ti fi hàn rẹpẹtẹ.
Ṣá máa wá lajúlẹ̀, a máa jẹ́ kán gbà ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ọmọ Oòduà, ẹ jí o, ẹ jára yín o.
Àbẹ́ẹ̀rí báyìí. Ẹ ṣé o, mo dúpẹ́. Ọlọ́run máa fún yín ṣe o.
Yes ma, ẹ ṣé gan ma. So Mommy of Kufa already continue.
Yes sir, ó dára sà o.
All right, Adeyomi, ẹ kálẹ́.
Ẹ káalẹ́ o. Ẹ káalẹ́, ẹ kú àtàárọ̀. Mo appreciate effort yín láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀. Mo kàn ní quick question ni, I won't stay too long torí mo make some findings kan, so mo fẹ́ make some clarifications, I don't mind. There is this notion tí àwọn ọmọ Allah máa ń gbé wá pé Allah ò bímọ, ẹnìkan ò bí. And I came across a text tó dẹ̀ make it known to me pé Allah bí ọmọ mẹ́ta. Deep down, nígbà tí mo tún wá ń ka text yẹn lọ, text yẹn tún wá sọ wípé there is a particular verse of the Quran tó force claim yẹn pé Allah bí ọmọ mẹ́ta. Wọ́n ní Surah Al-Najm 53:19 to 23. Then this is where I'm coming from. By the virtue of image Allah tàrí, mo kàn ní the clarification ni tí text yẹn sọ pé ó bímọ mẹ́ta, tó dẹ̀ yẹ pé image Allah is not an image of human tó lè reproduce in that nature. I don't know if MS Baba is there to just like make this kind of clarifications, if you don't mind, please.
Mọ̀ pé nǹkan tán make like Allah, ẹ mọ̀ pé ó jọ èèyàn.
Absolutely.
So ó lè bímọ now.
In that image pé ó lè bímọ, okay.
That image, yeah, if it is real, ó lè bímọ.
Mommy of Kufa lè dá wọn lóhùn torí ó dàbí mi ò understand question wọn torí mò ń ṣe nǹkan ẹjọ́.
No, mo ti ń get Àkànbí ti ń dáhùn, mo ti ń get nǹkan tí
No, Okay, bóyá mi Àkànbí, ó yá, ẹ dá wọn lóhùn then.
Àkànbí ti ń dáhùn. Then further down the text, ó ń jẹ́ kí clarification wà wípé nígbà tí Ànábì gan try láti convert àwọn ará Mecca sí Muslim, ó worship ìkan nínú àwọn ọmọ yẹn. But wọ́n wá claim níbẹ̀ wípé
Àwọn ọmọ tí Allah bí ni Alimanat Alikini kan, ọmọ mẹ́ta yẹn lóòótọ́ náà ni bóyá jẹ́ náà lẹ́yìn sọ yẹn.
Bẹ́ẹ̀ ni, okay. Bó ṣe jẹ́ náà ni mo ṣe sọ, ẹ ṣé gan.
Yeah, Allah bí wọn.
Now let me go to my next question, sir. Mi ì ní pẹ́ rárá. Next question mi ni pé wọ́n máa ń claim pé tí òkú bá kú nínú ẹ̀sìn Mùsùlùmí, there is always a pronunciation pé tó bá jẹ èèyàn ní owó, pé káwọn ọmọ ẹ̀ san. Táwọn èèyàn bá dẹ̀ jẹ́ lówó, pé kó bọ́ síta kó identify ara wọn nípa owó tó jẹ. Mo dẹ̀ ti rí kàńbì kan náà pé Ànábì jẹ gbèsè kó tó kú. So who refunded èyí tànábì jẹ?
Kò san gbèsè yẹn tó fi kú náà. Fún ìkan nínú àwọn aṣọ agbára ẹ̀ ló fi yáwó. Èèyàn tó jẹ lówó gan, ó jẹ́ arábìnrin kan tó jẹ́ èèyàn Júù. So ibi tí ìyà jẹ ànábì dé. So ta ló fẹ́ san gbèsè ẹ̀ ńgbà tó kú? Sẹ́ni tí ò fọmọ sáyé ló fẹ́ rọ́mọ san gbèsè ẹ̀?
Then why are they Why are they imposing that notion sínú mind àwọn èèyàn in this line of religion?
Ànábì ráre kú ni. Ayamadélèké say one thing before now pé èèyàn tí ò bá ti lè dá ronú, Ló ń ṣe Islam. Ẹ wá ti rí ẹni tó lè dá ronú, á kúrò nínú ẹ̀sìn orí burúkú yẹn.
Because wọ́n really
Because there's nothing good to say about Islam.
Islam has done a lot of damage, especially fún àwọn ìyá wa. Because I could remember when we were young, wọ́n máa ń initiate Sunday Asalatu nínú mosque. Bó dàbí pé gbà tí the rate at tó ṣe ń generate owó yẹn kò flow dáadáa, they switch into public venue, bí kọ́ máa lo town hall, kọ́ máa lo bí Oníkan Stadium, kọ́ máa lo TBS. Then at some point, nígbà tí Lagos State Government introduce every Thursday environmental sanitation services, they now brought that asalatu into market every Thursday láti generate owó. So our mothers were, let me say, were misled into that practice, tó fi jẹ́ wípé nígbà tá à ń sọ̀rọ̀ ilé ní níbi birthday àmì Ọlọ́run, it leads to an intense argument wípé the perception, the notion nípa Allah is false, but èyí táwọn sọ yẹn gangan is the right thing. I think there is still more that you need to do, because most of our market women, especially the young entrepreneurs tó jẹ́ wípé iṣẹ́ kòkó tí bàbá ti wá ṣe, òun ni àwa fi ṣe business táwa ń ṣe now. Ó wá ní ọmọ kan tó relate mọ́ wa, àfáàn láti máa sọ fún pé ó ní business yẹn ò move tó ti òun ò move dáadáa, wọ́n náà máa bá fi kinní kan sórí nǹkan ọmọkùnrin kan láti bá gbé wọlé or something like that, and he concur. That woman is bleeding seriously now. In the last 8 days now, they have been on this issue. Now my point now is how can your platform create a wider awareness? Because gbogbo àwọn market women yẹn, kò ń ṣe all of them ló lè operate sí TikTok based on the different features tí TikTok ní. But if you can spread it across, maybe your Facebook account can also be tagged live. I think they can still access Facebook easily than TikTok, to create a wider awareness away from this, because àwa tá jẹ́ young generations can seek for knowledge, but those old women tó ti lọ sí Kaaba. I was even telling one of them pé according to Markaz Mudir, he was saying that there is over 350 idols nínú Kaaba, and everybody was saying it's not true. And I was like, if Markaz Mudir can say this, what about you people saying it's not true? Who are we to believe? I think we are at the point of confusion, not misleading. No, confusion ni ohun tó wà nílẹ̀ at this point in time. I just wanted to do more by creating more awareness on other platform while you are live. Ẹ jẹ́ kí Facebook account yìí náà could be more like kó máa wà live náà as well, so that àwọn tó ti wà deep into this religion, àwọn mothers wa gangan ni the issue. I don't think the Gen Zs have anything to lose with what is going on, because those who have been in this for like 40, 55 years in the practice, for them to turn their back against this religion, oh my, really were very, very hard for them. So that is just my take. Thank you for answering my questions, and I have to drop now anyway. Thank you for your time.
Ẹ ṣeun, ẹ ṣé. Mi ì bá gbogbo mo kí gbogbo lẹ́lẹ́kan sí i, mi ì bá gbogbo ọ̀rọ̀ yín láti lẹ̀. Ṣùgbọ́n nípa pé títí awareness yẹ, àwọn TikTok, I mean Facebook page wà ní anyway, but nǹkan yẹ gbogbo ilé máa ń sọ yín pé kì í ṣe iṣẹ́ ẹnìkan ṣoṣo. So Àti give, hold on, àti give ideas tẹ́ ń wò yìí, àti give ẹ̀kọ́ ní issue, but kéèyàn utilize ẹ̀, so kéèyàn bring it to light, ìgbà yẹn làwọn èèyàn máa ń sá sẹ́yìn.
Hello?
So torí a máa ń ṣe, a máa tí Instagram page tó wà lásán, so àwọn èèyàn kì í lọ síbẹ̀ yẹn lọ repost. So Thread, àwọn ms wà níbi bẹ̀, so Facebook wọn wà níbi bẹ̀. So with the help of pé kí keep ètò yẹn kó bá tún lè push more further, so is a thing tíyàn lè kàn sí àwọn adarí ètò lẹ́yìn irú ìyàmúlẹ̀ káwọn Big Joe. So lẹ́yìn, so apart from pé ó ń reach ibi tó yẹ kó reach, àwọn òyìnbó tún ní nǹkan tó tún pè ní ads, so láti jẹ́ kí ètò yẹn kó tún lọ fà. So ìyẹn ó require finance. So tẹ́ bá bẹ́ẹ̀ ṣe give ideas yẹn.
Nípa Facebook and more àti the rest. So ẹ lè kàn sí Big Joe àbí Yamulika. So ẹ lè kàn sí mi náà. So nípa owó yẹn láti lè fi finance art, so kó tún push ẹ̀ further, cause àwọn dèdèrìn yẹn ti ń finance bí wọ́n ṣe fẹ́ máa ṣe ọ̀nà pàtàkì pé àṣírí ti ń tú, wọ́n ṣe fẹ́ máa kọ́ àwọn èèyàn ní kí ó lórí internet, so through art. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé bàbá tó wá sókè yẹn, ká tẹ̀síwájú.
Ìkan tí a máa ń sọ nìyẹn, Àyàmọ́ Adélékè. A lot of people, wọ́n ṣe bóyá à ń make owó níbi kan tá à ń ṣe yìí, I understand. Tó bá yẹ pé à ń make owó, owó yẹn a máa ti make program yìí kó wà popularity jù báyìí lọ. Kò ṣe èèyàn kan tó ń fún wa lówó, kò ṣe èèyàn kan tó ń support wa. Tá a bá béèrè pé a need the support, ẹlòmíràn wò pé wọ́n ti ń béèrè owó, but nǹkan yóò lè rìn, kò lè débi tó yẹ kó dé láìsí full support. Táwọn fẹ́ sọ pé kò sẹ́ni tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ní gbogbo àwọn tó jẹ́ brother wa tó ní láárí ni. Nobody to help. So that is the problem. A kàn ń gbìyànjú fi àkókò wa lẹ̀, fi time wa lẹ̀ after working la fi ń try láti ṣe nǹkan yìí pé okay, a ti kó sínú omi tútù, a nídìí láti máa pariwo òtútù mọ́. We already start this. So àwọn problem tá à ń fèsì nìyẹn.
Ẹ káalẹ́.
Ẹ kalẹ̀.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Yes, now you have free to talk.
So èmi báyìí, Muslim lèmi. Ṣé mo lè sọ̀rọ̀?
Allah wife.
Ṣé can I can I go on?
Muslim ni ẹ́?
Yeah, Muslim lèmi. Ṣé mo lè go on?
Alright.
Hold on, Allah wife.
Yeah, jẹ́ kó go on.
So now any 2 minutes, so anything tí a bá fẹ́ sọ láàrin 2 minutes, so wọ́n máa engage yín.
Okay. All right, thank you. Thank you very much. So bá ṣe wà ní orí live yìí, ṣebí everybody, like everybody ń lo AI dáadáa àbí? Or Google or Chrome, anyone. Ṣáà ń lò dáadáa?
Go on.
All right, so nǹkan tí mo mí of kíní gbé sókè pé okay o, Ànábì ìfẹ́ ọmọ 9 years old is a pedophilia. Like màá sọ̀rọ̀ nípa point méjì. So mo dẹ̀ fẹ́ ẹ jọ̀ọ́, tẹ bá ń lo, ẹni tó bá ní fóònù mi dání lọ́wọ́, kó bá mi mú dání, kó kàn máa tẹ nǹkan tí bá ti ń sọ sórí fóònù, kó go on. All right, so ẹ tẹ̀ sórí fóònù nísìnyí báyìí ni pé ṣé Aisha tẹ̀ ń sọ yìí, kí lorúkọ ẹ̀gbọ́n ẹ̀, older sister ẹ̀? Can we do that? Can we do that?
Okay.
Why ṣé ẹ lè fún wa ní direct source from the hadith? Ẹ má fún wa ní pé èmi
Yeah, wait, no, I'm going, màá débẹ̀, màá débẹ̀ oyin. So mo kàn fẹ́ bẹ̀rẹ̀ láyé àti ibi tí mo kàn fẹ́ bẹ̀rẹ̀ náà nìyẹn o.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jọ̀ọ́.
Màá débẹ̀, ṣẹ́ gbọ́. Alright.
Now, age Aisha tèmi mú wá kì í ṣe pé mi mo make it up.
I understand, mo understand. Mọ mi argue pẹ̀lú nǹkan tẹ̀ mú wa o.
Ẹni sùúrù.
Mi sọ pé rọ I force.
Can I just can I just finish? Can I just finish?
All right, finish.
Producer, tí wọ́n bá ti ń sọ̀rọ̀, you hold on.
Can I just finish? Ah, Now, don't worry, you have more time.
All right, sure, finish. Sorry, I'm just I'm just concerned about my time.
Ẹ yọ time kúrò lórí Mr.
About mo kàn wà concerned nípa countdown mi ni mo fi.
Adeleke. So, all right.
All right, go on.
Use it. Calm down, ẹ jọ̀ọ́. Now, age tèmi gbé wá yẹn, Sahih al-Bukhari tí mo gbé wá yẹn, ṣé mo pé ìjùmọ̀ wà lórí ẹ̀? Nǹkan tó ń jẹ́ ìjùmọ̀ ni wípé scholarly consensus, which means pé gbogbo àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin, àwọn Shafi, àwọn Maliki, àwọn Hanbali àti àwọn gbogbo àwọn four imams yẹn, wọ́n ti fọwọ́ sí i. So tẹ́yìn bá wá ń dispute wa pé okay, rárá o, Aisha was not sick, so she was so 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 and so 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 age. Ṣé ẹ lè mú ẹ̀rí yín wá? Then àwọn scholars wọn lọ back yín up. Thank you. Nǹkan tẹ́ máa ṣe nìyí.
Hello? Yeah, nǹkan ìtorí ẹ̀ mo fi sọ pé mo fi fẹ́ ká mú fóònù wá síta ká, we should just get on our phones if that is possible.
Ẹ fún mi ẹ fún mi ní evidence yẹn now so that my type.
Yeah, all right. So, all right. So on your phone, you can just Google search, kí lorúkọ older sister Aishat.
What does that have to do with Aisha age?
No, just please, could you just please do it? So we Asma, all right.
Her name is Asma.
So ẹ sọ pé ẹ check another again, ẹ lè kọ sílẹ̀ o again, ẹ wò pé okay, year wo, ẹ search fún like year wo ni Ànábì fẹ́ Aishat.
I don't understand.
Could you do that? No, just please. I'm driving or something. Please, host. I don't like if you mind. Could you just?
I think you have to present that yourself because tó bá ní evidence kan fún mi ní ìwé tó wà, màá dẹ̀ gbé jáde ṣọ́gẹ́ but nǹkan tó ń ṣe yìí mi get it.
All right. All right. So okay, okay. Let me just okay, me okay.
I don't get you.
All right, all right. Let me just all right. Let me proceed. Okay, so Asma, Tó jẹ́ ẹ̀gbọ́n Aishat. There is a 10-year difference. There is a 10-year age gap tó wà láàrin àwọn méjèèjì. And ìgbà tí Ànábì fẹ́ Aisha it, Asma was 27 years old, according to history. According to history, Asma was 27 years old. So if Asma was 27 years old, tí 10-year age difference bá wà láàrin àwọn méjèèjì, that means Aisha was 17 years old. All right, so
So hold on, hold on, hold on.
Okay, yeah.
So ó mọ̀ pé hadith yẹn ó sọ wípé, okay, let me ask you something. When Muhammad married Aisha, how old was Muhammad?
All right. Muhammad was probably in the late 50s.
When he married Aisha?
Yes.
How long ni wọ́n stay together fún?
No, I'm not really sure. I'm not probably for 9 or I don't know.
Ibo lẹ ti rí 9 years?
I'm not sure. I said I'm not really sure of that.
Yeah, but you mentioned nine. Ibo lẹ ti get idea yẹn?
No, me, I'm just going back. Yeah, I said probably for nine. I said probably for nine. I said probably for nine.
Probably for nine.
I said I'm not sure. Yeah.
Okay. So if Aisha, because ṣe tẹ́ bá wo nínú hadith yẹn, ìgbà tí Anobi fẹ́ Aisha, Anobi was 53 àbí 54.
All right.
Ìgbà tó, according to the hadith, yeah, ìgbà tó bá sùn, he was 57 àbí, yeah, 57 àbí 56.
Yeah, that was 3 years after the first Hijrah. Yeah.
Exactly. Now, tó bá jẹ́ pé Aisha yìí, she was indeed 17 bẹ́ẹ̀ ṣe ń claim ẹ̀ yẹn, ó means pé age Anobi náà máa change nìyẹn, because tó bá jẹ́ pé Aisha is not 6 and 9 according to the hadith, then it means pé age Anobi náà máa change yẹn. So kí ni age Anobi?
Ẹ má bínú, báwo ni age ẹ̀ ṣe fẹ́ change?
No, because ẹ̀ ń try láti change the age Aisha nínú hadith.
I'm not changing the age of Aisha. I'm simply applying mathematics and history.
Ẹ má fún mi mathematics, ẹ fún, give me something that's scholarly consensus, because ìtẹ́mi ń present fún yín, mo lè gbé ìmá, unless tó bá jẹ́ pé ẹ gbàgbọ́ nínú imam mẹ́rẹ̀ẹ̀rin, ẹ sọ pé Imam Shafi wèrè ni, Maliki tẹ́ bá
Of course, of course, what I'm telling you is scholarly consensus.
do scholarly consensus.
But I can't just give you a name.
I challenge you, bring it out. I beg you, bring it out.
Yeah, I can't just I can't just give you a name for that because I don't.
No, no, I beg you, bring ṣé o mọ nǹkan tó ń jẹ́ Wait, calm down, calm down, calm down.
No, this this is why I said you should just make use of your phone.
Ṣé o mọ nǹkan tó ń jẹ́ scholarly consensus? Scholarly consensus means pé kì í ṣe pé one scholar ló sọ ọ́. Consensus, it means majority àbí gbogbo wọn agree. Mr. User, I'm sorry, before you go any further, ẹ gbé consensus yẹn wá pé Aisha was 17. Ẹ jọ. We cannot move on. Ẹ má bínú, mo ti mute yín. We cannot move on unless you bring that evidence, because mi gbọ́ yẹn rí. Ẹ jọ, ẹ mú wá. Thank you.
Sorry, can I unmute myself?
Wọ́n ní kẹ́ ẹ gbé evidence yẹn,
Hello?
Bring evidence
kẹ́ ẹ gbé wá ni.
No, ìtorí ẹ̀ no, see, wait, hey, I try to understand nǹkan tó kọ́kọ́ sọ.
consensus here.
Ìtorí ẹ̀ mo fi sọ bẹ́ẹ̀ jọ, tá a bá ní phone, tá a bá believe pé, okay, if you Google something out, you can just get our answers. If you can do that, that is why I said you should just bring your phones.
No, no, no. Ẹ ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Ẹ máa gbọ́.
Yes.
Ṣé láwọn tẹ bá níbí báyìí, wọn kì í ṣe dìdìrìn.
Of course, of course, definitely.
Ẹ ẹ kàn sí listing, ẹ sì listing, ẹ sì list. Ẹ má sì kò nídìí kẹ́ ẹ wulẹ̀ kẹ́ ẹ jáná sí nǹkan tí mo fẹ́ sọ. Ṣe understand? Ẹ kàn listing.
Mi ì bá yín jà, mi ì bá yín jà.
When you are talking about history, that means you have history book.
I'm going. Yes.
So because everything about Islam is ìmọ̀ládínì, ọgbọ́n orí ògbé. So if you want to like quote anything according to Islam tradition, bí wọ́n ṣe gbé wá, and you want to cite an history, a lot of history book wà fún Islam. Ṣe understand? Ibn Ishaq wà, àwọn Tabari wà tí wọ́n ti kọ. Then you bring the document, ẹ ra ìwé yẹ ibi tí wọ́n ti state ẹ̀ sílẹ̀ kọ̀ọ̀kan, then you bring it out. Ṣe understand? Ẹ wà máa kà, ẹ máa fọwọ́ kàn nínú ìwé yẹn báyìí ní pé eléyìí, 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 eléyìí. Ṣe ti understand? So tẹ́ ẹ bá ṣe ẹ ní ìwé kankan as at now? Àbí ẹ ní?
As of now, I do not have Mi ní ìwé kankan as of now. So can I just go to my second point?
All right. No, hold on. So now, ẹ níwèé kankan as at now until ìgbà tí a bá tó níwèé, ẹ understand? So but as at today, lẹ́nu yìí, àwa lè play Saudi scholar fún yín.
Of course you can.
Àwọn dìdìrín tí ẹ ṣe ẹ hold on, mo jẹ́ kí ẹ jẹ́ kí n go, ẹ jẹ́ kí n ṣe fulẹ̀.
Of course you can take the you can take the W today.
A lè play Saudi scholar fún yín, a lè play àwọn dìdìrín ilẹ̀ Yorùbá náà, akéwòtọrọ jẹ, a lè play àwọn ẹ̀yẹ náà fún yín. Ṣe understand? They all agree. Ṣe understand? Èmi tún wá lè mú àdíìtì, even mo tún lè mú Quran verse gan wá tó sọ̀rọ̀ nípa Ìgbà tí wọ́n mú Aisha gan lọ sí, tó Aisha sọnù, ó wà nínú Quran. Ẹ lè má ti kà débẹ̀, but ìtàn yẹn wà nínú Quran gangan, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni. So tẹ́ máa bá níbi bẹ̀ pé Aisha was a very, very, very young girl. So tẹ́ bá yẹ kẹ́ bá ní issue pẹ̀lú age, ẹ ṣe, hold on. Tẹ́ bá ní issue pẹ̀lú age Aisha, àdìtì wà tó sọ, Aisha fúnra rẹ̀ ló sọ. Ẹ understand? Quran sọ, apart from pé Quran náà tún sọ, Quran tó wá fọwọ́ sí child marriage táwọn àwọn scholar náà dẹ̀ agree lórí. So if you want to ever tackle anything, you have a lot of work to do and you have to come with evidence, a lot of it.
Okay, can I continue?
So bó ṣe jẹ́ nìyẹn.
Okay, can I continue? Can I continue?
So ẹ tẹ̀síwájú. Kí ni next question yín?
All right. So
No evidence. No, Miss
Níbi bẹ́ẹ̀ yẹn. Okay, ya.
All right. So the mistake people make.
Ya, that's why.
All right.
Ẹ̀gbọ́n sókè.
Ṣé mo lè sọ English?
Ẹ hold on, ẹ hold on.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé mo lè sọ English?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ já ṣe one after the other. Ẹ já kọ́kọ́ mú jurisprudence àbí scholarly consensus tẹ́ni nípa age Aisha wa. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ mú wá sókè, ẹ ṣé.
Yeah, mo ti sọ fún yín pé mi ti ní like a book that points to.
So I'm gonna I'm gonna I'm gonna reject that submission for now, simply because ẹ lè evidence.
Okay, can I continue?
Ẹ kálẹ̀ gbogbo
So
Okay, can I continue?
ilé, ẹ jọ̀ọ́, ẹ
Ṣé mo lè
for now, for
má yẹ kó continue.
continue?
now, yeah, for now, please.
Can I continue?
One second. For now, because ẹ lè provide evidence, èmi dẹ̀ ti gbé evidence wa, mo ti gbé ijma wa. So the sensible thing to do right now ni pé a máa gbà pé for now, Aisha was age 6 and the consummation happened at the age of 9, unless you can prove me otherwise.
Can I continue?
Next thing, please. So
Can I continue?
Ká tó
number one,
All right.
continue, ìyá wa, ẹ
So
ti lulẹ̀, ẹ ti lulẹ̀ nìyẹn.
ṣe gbé wá ká sáré kà á kí gbogbo ilé tún gbọ́
Ẹ ti lulẹ̀.
No, mo ti mo ti dà yín lóhùn.
pẹ̀lẹ́rìí tiwa.
Wait, do you ṣe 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 understand nǹkan tí mo ń try láti sọ?
No, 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 ẹ̀yin ẹ̀ ṣì hold on.
Ṣe gbọ́ mi? Mo ti
Ẹ̀yẹ má worry. Mímọ ìyá wa ṣẹ̀ṣì lè gbé wá ká sáré kà á kí gbogbo ilé tún kọ́ tún mọ̀.
Yeah, ẹ jẹ́ sáré kà. Mo dẹ̀ lè ṣó ní gbogbo hadith tó narrate ẹ̀.
Ẹ jẹ́ sáré kà á.
It's a very, very strong narration. Tó jẹ́ pé ẹ mọ̀ pé ìgbà míì àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin wọ́n máa ń ní different opinion on different cases. But on this case of Aisha, gbogbo wọn, every single one.
Ẹ ṣe, wọ́n máa gbé àwọn ọ̀rọ̀ yẹn wá nísìn. Ẹ̀yẹ sì mú, ẹ sì mute mic yín ká sáré kà á. So ká fi yé gbogbo ilé pé a bá ọmọ kékeré sùn, pedophile ní PDF tó di TikTok. Ó ní Muhammed.
Okay, so hadith ta kọ́kọ́ kà ní, a máa kọ́kọ́ kà again. Narrated by Aisha, this is Sahih al-Bukhari 5134. Only that the Prophet married her when she was 6 years old.
Aisha fúnra lára ẹ̀ ń sọ wípé Muhammed fẹ́ òun nígbà tó ń wà lọ́mọ ọdún 6.
And he consummated the marriage when she was 9 years old.
Lálẹ́jọ́ tí Aisha pé 9 years gẹ́rẹ́gẹ́, Muhammad bọ́ pátá ẹ̀, ó dẹ̀ fi nǹkan sí ní abẹ́.
Hisham said, "I have been informed that Aisha remained with the Prophet for 9 years till his death."
Isam náà dẹ̀ tẹ̀síwájú, ó ní òun dẹ̀ tún rí gbọ́n pé Aisha wà pẹ̀lú Muhammed tí ó dẹ̀ máa ń bá a sùn lọ́sàn-án láàárọ̀ tí ò finú soyún rí fún odidi ọdún 9.
Mr. Adeleke, ẹ jẹ́ ń gbé jurisprudence mọ́ wa, mọ́ ń bọ̀.
Ẹ dìé mú. So gbogbo ilé, ẹ jẹ́ ká repost, ẹ jẹ́ ká tap. So in case of tabatúrú yàfa bíi tàwọn brothers wa yìí, ẹ jẹ́ ká máa wá pẹ̀lú full.
Okay, so can I ṣé mi lè ṣé mi náà lè sọ̀rọ̀ báyìí?
Ẹ ṣì hold on, ẹ ṣì hold on, ẹ máa sọ tiyín.
Muhammadu báyé Àìsà jẹ́ bẹ́ẹ̀.
Okay, all right.
So tá a bá fẹ́ máa wá darapọ̀ mọ́ page MS Baba lálálẹ́, so gbogbo history book tẹ́ ẹ bá ní, kó ṣáà ti má jẹ́ ti Ìlọrin, so ìtọ́ wá láti ibi tí Islam ti wá tán fọ́ tán fi òǹtẹ̀ jàn, ẹ máa kó wọn bọ̀ lórí page MS Baba. Ṣe understand? Ẹ̀yin àwa náà ní hard copy, ẹ̀yin náà ẹ máa rà, ẹ bẹ̀rẹ̀ sí ní rà ní Amazon. So àbí kẹ́ ẹ lọ sí Saudi bẹ́ẹ̀, gbogbo abẹ́ẹ̀ ṣe máa lọ sí tẹ́ ẹ máa lọ kí lẹ̀ ń kọ́ nílé ké fún 30 years ní ìgbà tí ẹ bá lè ràwé. So ìyá wa tún ti gbé dé, ká tẹ̀síwájú.
Okay, so àwọn imam mẹ́rẹ̀ẹ̀rin tó fọwọ́ sí ni, and nǹkan tí mo sọ fún user ni wípé ó lè wá sí orí platform tó jẹ́ pé people are very well knowledgeable, kó mú claim kan wá, ó wà lè back it up, ó wá ń sọ, ó wá ń fún one calculation, Aisha was 10 years old. No, bring us a written report. Written report ni mo ń show ẹ. Don't bring us maths calculation. Èmi fail mathematics lẹ́ẹ̀márùn-ún. I'm not good at maths. Bring us written information. Now, only marrying a young girl before she reaches the age of adolescence is permitted in Sharia.
Ká máa fẹ́ ọmọ kékeré tí ò tí ì mọwọ́ tún yàtọ̀ sósì nínú Islam, ó jẹ́ nǹkan tí àwọn ọ̀jọ̀gbọ́n tí ò tí ì mọwọ́ tún yàtọ̀, kò tí ì ní, kò tí ì máa sun ẹ̀jẹ̀ lábẹ́, kò tí ì yọ, kò tí ì gún ọmú, ó jẹ́ nǹkan tí a fààyè gbà nínú òfin Allah.
Indeed, it was narrated that there was a scholarly consensus on this point.
Nǹkan tí ìyá wa ń kà fún wa lálẹ́ yìí, gbogbo mùsùlùmí àgbàlá ayé wọ́n ti fọwọ́ sí i.
Allah says, "As for those of your women who have passed the age of monthly courses,
Allah wípé fún àwọn obìnrin tí wọ́n lè kẹ́fìn nǹkan oṣù mọ́.
For them, the Iddah, which is the prescribed period, is 3 months.
Àsìkò àti dúró fún àwọn náà jẹ́ oṣù 3.
And for those who have no courses, i.e., they are still immature.
Fún àwọn tó jẹ́ pé tá ti ń bá sùn tí wọ́n ti wú ọmú bó tiẹ̀ jẹ́ kékeré, tí wọ́n dẹ̀ tí yọ̀dí bó tiẹ̀ jẹ́ kékeré, tó jẹ́ ọmọ píníṣín ni wọ́n tà dẹ̀ tí ń bá sùn nínú Islam, àwọn náà tá a bá fẹ́ dúró pa fẹ́ kọ́ àwọn náà kalẹ̀, oṣù 3 ni.
In this verse, we see that Allah has made the Iddah in the case of divorce of a girl who does not have period.
So a rí pé nínú àyà yìí, Allah ti ṣe lẹ́tọ̀ọ́ láti máa fẹ́ ọmọ kékeré, ká dẹ̀ máa kọ àwọn náà sílẹ̀ nígbà tí a bá fẹ́ kọ̀ wọ́n sílẹ̀.
Because she is young and she has not yet reached puberty.
Nítorí pé irú ọmọ tá à ń sọ yìí o, kò tí ì gun ọmú rárá rárá, kò dẹ̀ tí ì yọ̀dí rárá rárá, kò tí ì máa sun ẹ̀jẹ̀ lábẹ́, torí pé kò tí ì tó obìnrin tó ti ń wúru lábíyá.
This indicates that Allah has made this a valid marriage.
Àyà yìí tí ó ń jẹ́ kó máa yé wa wípé Allah ti sọ pé ìbá ọmọ kékeré sùn sí ọmọ ọdún 3, 2, oṣù 5, ká máa bá wọn sùn nínú Islam, Allah ti fòǹtẹ̀ jàn pé nǹkan tó tọ́ ni.
Ṣe rí pé hadith tí bàbá yìí ń try láti reject, wọ́n tún lò ń bíbá wọ́n ní pé it was narrated from Aisha, may Allah be pleased with her,
Aisha fúnra lára ẹ̀ ó gbà wá, ó ní pé
that the Prophet married her when she was 6 years old and consummated the marriage when she was 9.
Muhammed fẹ́ òun, ó toast òun nígbà tó ń wà lọ́mọ ọdún 6. Lálẹ́jọ́ tó ń pé ọmọ ọdún 9 gérégé, Muhammed bọ́ pátá ń di òun, ó dẹ̀ fi nǹkan sóun lábẹ́.
Let's stop there for now.
Yeah.
User, ẹ jọ̀ọ́, bring your evidence.
Muhammadu ọ̀wáyé.
Ijma ni mo ṣe fún yín yẹn. Bring your evidence. If you call yourself a Sunni, unless tó bá jẹ́ pé bóyá Shia nìyẹn o àbí nǹkan kan mi tí ẹ mọ̀, maybe different sects of Islam. As long as you say you are a Sunni Muslim, bring your no, bring your evidence.
Okay, so can I talk now? No, no. I'm not. No, I'm not. I'm not a Sunni Muslim. I'm a secular Muslim.
Kò sí nǹkan kan tó ń jẹ́ secular Muslim.
Yeah. Order. Okay.
That's a, yeah, that's a made up brand.
That's for you.
Secularism and Islam kò lè work. Allah's law or secularism, you have to pick one.
That's I'm a secular religious.
No such thing as a you are not you are not a you are not a Muslim then.
I'm a secular religious person that believes in Islam.
You are not a Muslim.
Okay. All right. So can we just can I so can I go into my second point?
They have to apologize.
So my second point.
You need to first of all apologize for making a false claim.
Wait. Yeah, let me finish my point. Maybe I if I finish my second point, I might apologize.
You no, not maybe I might. You need no. I don't need your might. You will apologize for making false claim.
Then we are not being fair if I don't finish my second point. When I first joined the call, I said I was going to make 2 points.
You will you will apologize for making false claims, please.
I said I was going to make 2 points.
Thank Yeah, but apologize for making first claims.
Let me finish my second point. At least be fair enough.
Thank you.
Be fair enough. If I finish my second point, I might apologize.
Then we can move on. If you don't want to, I'm not going to say you might apologize as if I'm supposed to be excited.
Then we are not being fair enough because I said when I first joined, I said I was.
Excuse me. You're just yapping with no evidence. You keep yapping. And this is what I don't appreciate.
See, you're gonna believe what see.
Please apologize.
You're gonna believe whatever you're gonna believe.
You're going to believe whatever you're going to believe. Da, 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 da. Calm down, please. Let's not make it rowdy. Do you understand? Relax yourself.
Could you just please stop unmuting me if you are being
If you maybe if you shut the F up and let me speak, I'll stop unmuting you.
Apology, apology. Òyìnbó èwo lòyìnbó?
Can you please apologize for lying to 800 plus people and then we can move on? Thank you. Once let me make my point, then I might apologize. Who the hell are you?
At least let me finish my second point, please.
No, apologize and then we'll move on to the second.
Apologize first.
Then you're not being fair.
I'm being very fair.
No,
Time tó
Apologize and then you
you're not being fair because when I joined,
waste nsìn wàá ti
move to the
I said I was going to make two points.
apology, wàá ti continue.
Let me finish my second point.
Nope. You will finish apologizing and then you can do your point.
How do you do that? This is not being fair.
It's very fair because you lied to the whole house. It wasn't fair when you lied to us.
I didn't lie. You didn't pick up your phone even though what I wanted me to do.
You did lie. You did lie. You lied about Aisha's age and you couldn't provide evidence.
Lied? Do you mean lied?
You lied because you couldn't provide the evidence.
We're in 2026, we can make researches ourselves. Do you mean lie?
We've already done the research. I've given you the ijma. We just read it out in front of you. Don't gaslight me. You lied. So when you were lying, it was so when you were lying, you're gaslighting us.
I'm not gaslighting you. I'm not gaslighting you. What do you mean by lie? You didn't even pick up your phone to follow the instruction I said, and you said I lied.
User, can you apologize and can we move on, please? It costs nothing to apologize. It doesn't take anything away from you.
Why would I apologize when I didn't do any when I didn't say anything wrong?
Okay, if you don't want to apologize, then we can speak to we can speak.
I didn't abuse anybody. Wait, I didn't abuse anybody. I didn't abuse your language, your religion or something.
You lied to the whole. Oh my gosh. Oh my gosh.
So
Another crybaby Muslim, please, guys. All these Muslim men, you guys need to have some emotional control. Like, calm down.
you might hate, I know you hate Islam. I understand you hate Islam.
Calm down.
It's understandable.
Oh, I hate Islam. Yes.
Is understandable.
Any any religion that tells men to beat their wife, I hate it.
I don't
Any religion that says you can fuck children, of course I hate it. Why wouldn't I hate that?
Of course you can hate it, but at least let me just talk.
Anybody would hate that. Anybody, I'm still speaking, thank you. Anybody with common sense would hate such. Anybody with common sense would hate an ideology that says you can take human beings as slaves. What are you talking about?
At least let me talk. Can I talk?
Apologize and then you will talk. If you can't do it, then you can get down. You're wasting our time, bro.
Let me get down then.
Yeah, get down.
Go and be proud in the comment section. Go and tap the screen for us. Thank you. Take your pride into the comment section. Bye. See you later. So guys, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ káwọn èèyàn gaslight yín. Tó bá ti ń make tí wọ́n bá ti sọ pé Aisha jẹ́ 6 and 9, which is according to the Sunni tradition, ẹ sọ fún wọn, bring your evidence. And this guy couldn't bring his evidence. We read the Ijma, kò sọ̀rọ̀ sí o, gbogbo nǹkan tá a kà, me and Mr. Deleke, kò sọ̀rọ̀ sí o, kò challenge ẹ o. Wọ́n ní, let me just make a second point and let me, and I might apologize. Where do you think? We're not in the masjid. Ah, sinile kewu. I'm not going to be tolerating such nonsense and gaslighting from you people anymore. Enough is enough. You think people are stupid? Àwọn tó lẹ́sìn tó gbẹ́sìn wa, wọ́n sọ fún wa pé Aisha was 6 and she was 9 at consummation. Ẹ̀yin àwa wá, ẹ̀yin ẹrú, ẹ̀yin tó pé you guys are the bottom of the bottom. In Islam, black people are the bottom of the bottom. Bí Ànábì ṣe wà racist tó, bóyá ká go into racism Ànábì lẹ́nìí, bí Ànábì ò ṣe like àwọn black people tó má fi hàn yín, you are the bottom of the barrel. Ẹ wá wá, ẹ sọ pé no, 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 àwọn scholars yẹn wọn ò mọ o, àwọn Ibn Abbas, àwọn cousin Rasulullah wọn ò mọ o, àwọn Omar wọn ò mọ o, ẹ̀yin lẹ wá mọ̀. Who the bumble rascal are you? Who are you? Who are you people? Ìgbà tí Ramadan àbí ṣé Eid ṣẹlẹ̀, ṣé Saudi kọ́ ló announce yín fún yín? Your owner, your slave masters were telling you, all right, Negroes, it's time to celebrate. And they jump up. Who are you people? They will be the one to announce it. You better wake up from this Arab imperialism. You better wake up. Kẹ́ gba identity yín padà. A lot of you are going through identity crisis. Ẹ mọ ẹni tẹ́ jẹ́ anymore. It's crazy. Anyway, let's continue. Oluwaseyi Funmi, ẹ káalẹ́ sà. You can have the floor. Ẹ jọ̀ọ́, gbogbo ilé, ẹ bá wa tap screen, ẹ bá wa share. Secular Muslim kọ́, secular yansh ni. It's like saying I'm a married bachelor. It contradiction gbáà. Secular Muslim. Secularism allows for gay and homosexual. Does Islam allow for gay and homosexual?